Ẹ kúrọ̀lẹ́ o, ẹ̀yin olùwò àti olùgbọ́ channel yìí. Mo ń ṣe fídíò yìí ní ọ̀sán yìí torí ohun ìyàlẹ́nu kan ṣẹlẹ̀ tí kò mọ́ra. There's an unusual thing that is happening. It's an unusual phenomenon that is happening. It's just about 4:30 p.m. in Lagos, Nigeria, where I am, and the sun and the moon, they are out at the same time. If I zoom into this video some more, you can see the moon. You can see the moon. If I zoom out back and take a shot further down, you can see a reflection of the sun on those buildings. So it's very unusual, but oòrùn, ṣùgbọ́n oòrùn àti òṣùpá wọ́n yọ ní àsìkò kan náà. Mi ò tí ì rí irú eléyìí rí. So if you have seen this before, tẹ́ bá ti rí irú ẹ̀ rí, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section ibi tẹ́ ti rí àti ohun tí ẹ rò pé ó lè máa ṣẹlẹ̀ tí irú nǹkan báyìí tó fi ṣẹlẹ̀. So if you have seen this before, I'd like to know what you think is a reasonable explanation for this, geographical explanation for it, and where you've seen it before. Like I said, I'm in Lagos, Nigeria. Thank you. Thank you. Thank you. Bye.